Ṣe kí ni la fẹ́ tẹ̀lé jáde ní Lagos State wa láti lọ ṣe kí ni, láti lọ jẹ president. Gbogbo ẹ̀dá tó bá wọ̀ kó fẹ́ wọn fún president, dá lọ́wọ́ ẹ̀ lókè. Gbogbo ẹ̀dá tó bá wọ̀ kó fàlàjì Musiliu Ayinde fún president, dá lọ́wọ́ ẹ̀ lókè. Aláti fẹ́ wọn ni torí pé kí ni nǹkan tá à ń fà tí ò bá sọ̀rọ̀ president tó jáde bẹ́ẹ̀ ṣèlúkásá èmi òṣèlú kòkòrò oyè mi ìdá ìṣọlọ́mọ ọdún oyè mo lẹ̀ nífẹ̀ẹ́ lọ́rùn pẹ̀lú bọ́lá ṣe fún mi. Tọ́rọ́ tó yá ó sọ̀ tí wọ́n bọ̀ tó gbọ́ lọ. Tọ́rọ̀ president ò bá jáde tó yá fẹ́ jẹ president, ó máa ṣe kí ni, ó máa jẹ second time ẹ̀ lẹ́kọ̀ọ́. Tọ́rọ̀ president ò bá jáde tó yá fẹ́ jẹ president, ó máa ṣe kí ni, ó máa jẹ second time ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ó náà lẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin ará Èkó àti ọmọ Nàìjíríà tí ó nífẹ̀ẹ́ láti mọ bó ṣe ń lọ nínú ẹgbẹ́ national, ìyẹn NURTW, nípa ọ̀rọ̀ ti Tafasego àti Musiliu MC Olúọmọ tí wọ́n jọ ń fa wàhálà. Wọ́n ti ní kò sí wàhálà mọ́ o, wípé àwọn ti yanjú ọ̀rọ̀ àti wípé pẹ̀lú lẹ́tà tí àwọn ṣẹ̀ gbà látàbújá wípé condition ti wà ó nínú ọjà táwọn rà o, wípé terms and condition lélẹ́yìí, pé àwọn kọ́kọ́ gbọ́dọ̀ gbárùkù ti MC Olúọmọ náà kí ó di president ní Àbújá, wípé tí ò bá fi lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé òun fọwọ́ sí, òun fẹnu sí, òun fara sí. Ìyẹn Tàfàṣégò ló sọ bẹ́ẹ̀ wípé a jẹ́ wípé MC Olúọmọ ń padà bọ̀ wá ṣe second term ẹ̀ ní Èkó as chairman fún Èkó ní ti ẹgbẹ́ NURTW. Ọ̀rọ̀ ti yanjú o, nítorí wípé àwọn méjèèjì ti gbà fún wọn báyìí. Wọ́n ti ṣera wọn ní òṣùṣù ọwọ̀. Wọ́n ní ìjà ti parí, kí alárinà kó yẹra. Wọ́n ní kẹ́ yẹ̀bá gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sọ̀rọ̀, ẹ̀yin olùgbèjà, wọ́n ní kẹ́ ẹ mọ́ gbèjà àwọn o, ìkan ọ̀kan ṣoṣo ni àwọn wà, wípé àwọn á tẹ̀lé MC Olúọmọ, ìyẹn ọ̀gá àwọn tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ tí ó fẹ́ lọ di president l'Àbújá, yẹn incoming. Wọ́n ṣàn fi incoming sí òun náà sì rèé. Ó ní incoming lòun náà lẹ́kọ̀ọ́ lẹ́ òun fẹ́ ṣe ọ̀gá lẹ́kọ̀ọ́, pé incoming sí ni òun, àfìgbà tí ọ̀gá òun bá di president l'Àbújá, pé òun ò kì í ṣe wọ̀nbílíkì wọ̀nbíà, òun ò kì í ṣe lójú kòkòrò, pé n tí òun rí jẹ níwọ̀nba gẹ́gẹ́ nínú ẹgbẹ́ NURTW, pé ó tẹ́ òun lọ́rùn, wípé wọ́n láti gbárùkù ti MC Olúọmọ náà, ìyẹn àkọ́kọ́, pé ó dìgbà tí ìyẹn bá yanjú tọ́ àwọn yanjú gbogbo ọ̀rọ̀ yẹn, tí MC Olúọmọ dé Àbújá gẹ́gẹ́ bí president, ìgbà yẹn lòun tó wá lè sọ wípé òun fẹ́ di state chairman, pé ṣùgbọ́n bí ò bá rí bẹ́ẹ̀, pé MC Olúọmọ ń padà bọ̀ wá ṣe state chairman ní Èkó. Kò jù bá ń lọ. Wọ́n ní kí gbogbo àwọn alárinà kan rè ìjókòó jẹ́. Abálọ àbábọ̀ ọ̀rọ̀ NURTW lélẹ̀, wọ́n ti ní káwọn èèyàn kankan mọ́ fa wàhálà, ìjọba sì ti bá wọn lọ́wọ́ sí i, Sanwó-Olú náà mọ̀ sí i. Ẹ bá pín fọ́nrán yìí o, káwọn èèyàn lè tètè mọ̀ o. Àwọn tí wọ́n gbà á bí ẹni gbagba ọtí tó ń fà á sọ̀tún fà á sósì, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára, kò sí wàhálà mọ́ láàrin Musiliu àti Tàfàṣégò o. Ẹ bá pín kínní yìí o, ẹ bá pín, ẹ bá pín kó lọ fà gbogbo ẹ̀yin olólùfẹ́ NURTW. Ṣe ti rí gbogbo wọn náà tí wọ́n dìde sókè tí wọ́n sì ní àwọn gbà.
Alhaji Musa Ayinde fọ. Alhaji Musa Balẹ̀kúnlé fọ. Alhaji Musa Balẹ̀kúnlé fọ. Alhaji Sulaimon Ọjọ́rá fọ. Alhaji Sulaimon Ọjọ́rá fọ. Operational. Operational. Progress. Operational. Progress. Ìlú wa jẹ́ kókó ọbẹ̀ lọ́gbọ́n. Ẹ̀rọ ní social media. Ìlú jẹ́ kókó ọbẹ̀. Ẹ̀rọ ní social media. Ẹ̀rọ nígbà ẹ̀jọ̀. Ẹ padà lọ́bẹ̀ pé peace ṣe kí ni, peace ìjọba gbogbo lè ti tò. Ẹ bá a ṣe kí ni, ẹ bá a ṣe kí ni, ẹ bá a jẹ́ kókó fàyà sọ pé Alhaji Musa Ayinde Akínsọ̀yà ọ̀wọ́n ní incoming president tó lè jẹ́ fún support. Ẹ̀yin tá à ń bá wí ẹ̀wọ̀n ayé má ṣe fún ẹ ṣe kí ni, ẹ jẹ́ kó jẹ́ tọkàntọkàn, ẹ jẹ́ polówó pàṣẹ náà, ẹ gbà wá o, ẹ là wá o, ìsìn náà ẹ ká tún polówó pé òun ẹni ṣe kí